We dey. Na Nigeria we dey. I go serve one year, I go come back.
I go dey check
I know wetin I go do you. You and your family, I know wetin I go do you.
I go dey check you every morning. If you come back, no say I no be officer.
Okay, na no worry. No worry, my men go come for me. You go see am, they go release me. They go release me. I go come back for you.
I dey wait.
Níbo lẹ̀yin ń lo no gree for anybody tiyín sí o? Ṣé ẹ gbọ́ ọ yé dáadáa àbí èyí tí yóò fa ìyọnu lẹ̀ ń bá wọn dáṣà? Ẹni yòówù tó gbé àṣà no gree for anybody dé ní 2024 yìí kò mà dààmú rárá o. Bẹ́ẹ̀ ni ò fòòró kó tóó rídìí àṣà náà fi múlẹ̀ káàkiri Nàìjíríà. Kó o tóó ṣẹ́jú pẹ́, wàá ti máa gbọ́ no gree for anybody. Orí ayélujára ò sinmi lórí àṣà tó gbòde yìí. Ó lè débi pé àwọn ọlọ́pàá gbé kìlọ̀ jáde lórí ẹ̀. Wọ́n ló ti ń jọ pé àwọn èèyàn kan fẹ́ẹ́ máa fi rúfin pẹ̀lú bí wọ́n ṣe sọ no gree for anybody di nǹkan gbogboògbà. Wọ́n lẹ́ni tó bá sì ti ṣi ọ̀rọ̀ náà lò, òfin yóò gbé. Kó tóó wáá di pọ́lọ́pàá yóò máa fòfin gbé àwọn tí ò mọbi tí no gree for anybody dé, tí wọn ò mọbi tí ó ti wọ́ọ̀kì àti ibi tí kò yẹ kí wọ́n ti lò ó. Ọlọ́pàá gbé kìlọ̀ jáde pé kí kálukú mọbi tí kò ti ní gbà fẹ́nibọ́dì o àti ibi tí kélé òfin ti lè gbé wọn o. Ọlọ́pàá ò déédé gbé ọ̀rọ̀ jáde. Àwọn èèyàn kan ni kò fẹ́ẹ́ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé nítorí àṣà no gree for anybody. Bí àpẹẹrẹ, ọlọ́kadà tó ń bá mọ́tò du ọ̀nà, onímárúwá tó ń halẹ̀ mọ́ tirẹ́là tó ń pé wọ́n ti ní káwọn má gree for anybody lọ́dún yìí, ọmọ tí bàbá rẹ̀ ń bá wí tó ní wọ́n ti ní káwọn má gree for anybody, ìyàwó tọkọ ń sọ̀rọ̀ fún tó ń gbọ́kọ lẹ́nu. Àwọn wọ̀nyí ni kò mọbi tí no gree for anybody ti wúlò. Wọ́n ti ṣì í gbọ́, wọ́n sì ti ń ṣì í lò. Ọ̀rọ̀ wọn dàbí ajá tó rí ìkookò tó ń gbó ni. Èṣù ò ṣèkookò, ajá lèṣù ń ṣe. Ọmọọṣẹ́ tọ́gàá pàṣẹ fún tó lóun ò gbà fẹ́nibọ́dì sẹ́ẹ̀, ṣebí ibi tí yóò pojú rẹ̀ yọ ló ń kọ̀wé sí. Ẹni tọ́lọ́pàá mú fẹ̀sùn kan tó lóun ò gree for anybody, àjẹkún ìyà ni tọ̀hún yóò jẹ. Ìyẹn ló fi yẹ káwọn èèyàn tí wọ́n gbé àṣà yìí kan rí láì mọbi tó ti wúlò, ló fi yẹ kí wọ́n tètè lọ́ọ́ mọ̀ pé àṣà tó lè kóyà burúkú jẹ ayé èèyàn ni o làwọn ń dá. Níbo ni wọ́n ti ní kẹ́ ẹ má gree for anybody o? Àkọ́kọ́, bóyá fẹ́nìkan tó fẹ́ràn kó máa bùgá sáwọn èèyàn, bóyá arẹ́ni tó fẹ́ẹ́ fakọ pa yín kú, tó ń wọ dìsáínà, tó tún ń lo fóònù ńlá, tó wá ń ṣàfihàn gbogbo ẹ̀, tó tún ń gbé orin bùgá sí i. Ẹ̀yin ẹ má jẹ́ kó fakọ ba tiyín jẹ́, ẹ má jẹ́ kó bà yín nínú jẹ́, ẹ ṣe bíi pé ẹ ò rí, ẹ má gree fún un. Àbí kẹ́yìn náà ṣàfihàn èyí tẹ́ ẹ bá ní. Ohun anílakúkú náání, ọmọ aṣẹ́gita náà náání èèpo igi. No gree for person to oppress you. Don't get depressed unduly. Má jẹ́ kẹ́nìkan fi fake life orí ayélujára gba ìdùnnú lọ́wọ́ rẹ. Ìyẹn jẹ́ àyè kan téèyàn lè fi lo no gree for anybody. Àbí níbi tí ọrọ̀ ajé Nàìjíríà tó dẹnu kọlẹ̀ yìí, tójú wa ń rí ṣégè látàrí ọ̀wọ́ngógó owó àtohun tá a fẹ́ẹ́ fowó rà. Má gree fún un kó sọ ọ́ dẹlẹ́jẹ̀ rúru. Má ronú economy débi tí ìfúnpá rẹ yóò gùnkè. No gree for depression, no gree for recession. Ojú rẹ̀ ní nípa ṣíṣe ọrọ̀ ajé, múra síṣẹ́ ọwọ́ rẹ, kó o sì máa fàdúrà tì í pé lábẹ́ bó ti wù kó le tó, èmi á rí tèmi ṣe ní Nàìjíríà yìí. Ẹnu mi ò ní í gbẹ, etí àpò mi yóò máa dọ̀tí ni. Kò ní tán lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni ò ní tán nídìí mi láyé. I no gree for poverty and I no go ever gree. Ìyẹn ní abala míì tún rèé o. Tó o bá fẹ́ gree fẹ́ni tó ń fẹ̀tọ́ rẹ dùn ọ́, rìn lọ́nà òfin. Má lọ́ọ́ fa wàhálà tí yóò gbé ọ dé gbàgà ìjọba nítorí wọ́n ti ní kẹ́ ẹ má gree for anybody. Má lọ́ọ́ fowó tó yẹ kó o fi jẹun kó o wá lọ́ọ́ máa fi bẹ lọ́ọ̀yà pé kó ṣàánú rẹ nígbà tóhun tí kò yẹ kó tó nǹkan rárá tó bá ti sọ ọ́ di ọ̀daràn tán. Má torí àṣàkáṣà sọra rẹ di àbọ̀dé ọgbà ẹ̀wọ̀n o. Bá a ti wí díẹ̀ tá a dákẹ́ yìí, kí kálukú fi tiẹ̀ náà kún. Ká fọgbọ́n inú lo àṣà no gree for anybody, kéèyàn má dára rẹ̀ lẹ́bi nígbẹ̀yìn ọ̀rọ̀ o. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń wí. Béèyàn bá dáṣà tó lọ́ọ́ tàpá sófin Nàìjíríà, tó bá dọ̀rọ̀ sí i lọ́rùn, ọlọ́pàá yóò gbé e ni. Àwọn sì kúkú ti kìlọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Agbọ́mágbà ló kù tí yóò jẹ̀bi. Ààbọ̀ ọ̀rọ̀ ti tó fọ́mọlúàbí o, tó bá dénú rẹ̀ yóò sì dodidi ni. Ire o.